Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì lórí ọmọge Sauda kan lóríṣiríṣi tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wo fọ́nrán tí mo fẹ́ play fún yín, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú ẹ̀.
Gbọ́rọ̀ tí Yínká tí àǹtí sọ, ṣe rí ọ̀rọ̀ tí woman yìí sọ, ẹni tó bá ní làákàyè, ẹ mọ̀ pé ṣe rí lórí social media yìí, ní ọ̀dọ̀ Joyce Blog, téèyàn bá ṣe nǹkan tó dáa, èmi máa sọ. Tó bá ṣe nǹkan tí ò wà òkè náà, máa sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi ò ní ní hatred pé kí n gbé hatred sínú towards somebody tí mi rí rí. Even if I've seen you, ìyẹn ò sọ pé kí wá gbé hatred, because when you have so much hatred, ó máa ń dìbà progress ni. Tó bá ní hatred, tó bá ti ní so much hatred sọmọ nìkejì ẹ̀. Now, ẹ mọ̀ pé oríṣiríṣi lórí social media yìí, nǹkan tí àǹtí máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ ṣàmọ̀ program ẹ̀ tó ń ṣe, of which program yẹn kò ní part tó kó ní ìgbésí ayé ti tèmi, so I don't even watch her show. Now, the thing is, ó ti láwọn kọ̀ọ̀kan tí Yínká náà ti ṣe lórí ìkànnì tèmi gan fúnra mi tí mo ti ṣe analysis lé lórí, tí mo ti sọ in my own point of view bí mo ṣe rí sí. But tí woman yìí bá tún ṣe tó bá sọ̀rọ̀ tó ní làákàyè, ẹ a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Now, mo rò pé woman yìí jáde lórí nígbà tí ọ̀rọ̀ ọmọge Saida yìí, ọ̀rọ̀ woman yìí nígbà tó ṣẹlẹ̀, woman yìí wò jáde, ó sọ̀rọ̀, right? Ó tún wá padà ṣe another show tó ṣe. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ nínú fídíò yìí.
Ẹ kú ogójì ọjọ́, ṣe rí ṣe dáadáa ni mo bá yín. Ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Nǹkan téèyàn ò bá dẹ̀ mọ̀, ìgbín téèyàn ò bá mọ̀ kò kí ń pààyàn. Mo sọ fún ẹ̀yin èèyàn, mi support ọmọge Saida o, but unfortunately my profession kò gbà mí láyè láti handle ẹ̀ àbí láti treat ẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń treat ẹ̀.
Shalom. I know, right? Mo ti jí kúrò lé mo ti jí kúrò lé látàárọ̀.
I'm a qualified nurse. Mo dẹ̀ mọṣẹ́ tí mò ń ṣe. Mo understand ethics iṣẹ́ mi. Mo understand bí mo ṣe yẹ kí n stand in the gap fún àwọn èèyàn. So tí èèyàn bá ti ṣubú sílẹ̀ already nínú iṣẹ́ mi, ní ẹ̀kọ́ tí wọ́n kọ́ èmi, mo understand ẹ̀ dáadáa. Eh? Mo lè má tí ì débì kankan o. Mo láwọn tí mo bá lẹ́nu ẹ̀, mo láwọn tí wọ́n bá mi lẹ́nu ẹ̀, but níbi tí mo dẹ̀ bá délé ní, I'm a band 6 nurse. Ó lè má jọ anybody lójú, but nítorí pé ibi tẹ́mi ti ń bọ̀, nítorí ibi tẹ́mi ti ń bọ̀, bí mo ṣe climb, so ó jọ mí lójú. So profession mi kò gbẹ mí láyè láti lu èèyàn tó bá ń ṣubú ní pọ́npọ́ bí ẹlòmíì ṣe lè lù ní pọ́npọ́. A ní empathy, wọ́n kọ́ wa ní bá ṣe máa empathize pẹ̀lú èèyàn. Wọ́n
Ṣàrá àwọn point tó nítumọ̀ sí mi mo fẹ́ máa mú nínú kinní yìí. Ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ Adébímpé aláṣọ àdúrà lórí social media yìí, nọ́ọ̀sì ni wọ́n. Àǹtí Adébímpé, ẹ súnmọ́ bíbá ẹni mo mọ̀ pé ẹ máa wo fídíò mi. Ṣẹ́rí eléyìí ò bá yín, ẹ mọ̀ pé mi ò bá yín ṣe fracas, eléyìí ò ń ṣe fracas show. Àǹtí Adébímpé, as a nurse tẹ́ jẹ́, ẹ ti wà lẹ́nu nọ́ọ̀sì kí Yínká tí àǹtí tó bẹ̀rẹ̀, right? Ṣe rí n tó ṣẹlẹ̀ sí ọmọge camp, ọmọge Saida yìí now, tí èèyàn tó ti wà down already, tí nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn tó ṣẹlẹ̀ sí, ṣé àsìkò yẹn lẹ́yìn wá jáde? Fine, in tó ṣe kò dáa, bó ṣe àsìkò lò yẹn ló wá yẹ kẹ́ jáde kẹ́ máa gbá màlè lórí. Ẹ sì gbàgbé pé ní tá à ń sọ ìyá adult ni. There is a way tí adult bá ṣe nǹkan téèyàn ṣe lè correct ẹ̀, torí mo rí pọ́rọ̀ yẹn ka yín lára gan. Ẹ bẹ̀rẹ̀ sí ránṣọ, bẹ́ẹ̀ lẹ́ ń ránṣọ, bẹ́ẹ̀ lẹ́ ń fẹ́ fún obìnrin kan, prophetess kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó pariwo wá sórí social media pé àwọn onídìí ìrànlọ́wọ́ 35 million. Tẹ́ bá tiẹ̀ lè fowó yín, tẹ́ bá lè bá Tẹ́ bá lè donate owó fún ẹ, ẹ lè lo voice yín. Ariwo tẹ́ ń pa lórí ọmọge Ṣáídá Ṣáídá, tẹ́ ń pariwo lórí woman yẹn, ẹ lè bá wa lo voice yẹn kẹ́ fi donate owó, kẹ́ fi gbowó fún obìnrin yẹn tó nídìí ìrànlọ́wọ́. Ó ṣe jẹ́ pé ìbàjẹ́ àwọn èèyàn lẹ máa ń quick àti jáde láti wá máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Adébímpé aláṣọ àdúrà, níbo ni empathy yín wà as being a nurse tẹjẹ́ ẹni pino being a pé mi mọ bóyá ṣé mental health nurse ni yín ní ìmọ̀ area tẹ specialize lé lórí, whichever area that you specialize on as a nurse, being a nurse, Tẹ rí èèyàn torí ńgbà mi mo máa ń wò pé báwo lẹ ṣe pass nursing school gan, because ẹ jọ ẹni tó jẹ́ ẹ jọ sí ọ̀rọ̀ tèmi ibi tó bá bà ní ẹni tí ò lọ sí school, tí ò kà ju primary six gan, kò gbúdọ̀ behave bẹ́ẹ̀ ṣe ń behave lórí social media. Àti Adébímpé, ṣèbéyàn ló jáde yìí, ṣé pẹ̀lú 1 million over, bóyá bíi 2 million followers tó ní, Madam Yinka tí àǹtí yóò ṣe jáde kó wá máa ṣe kíni, kó wá máa sọ̀rọ̀ ṣàkàlà ṣàkàlà, kó máa sọ̀rọ̀ ṣàkàlà ṣàkàlà sí ẹni nǹkan ṣèyàn ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. No matter series of show tẹ́ bá ṣe, kò stop nǹkan tó ti ṣẹlẹ̀. Nǹkan wọ́n yẹn wá ṣẹlẹ̀, tẹ́ bá lè lo voice yín, kẹ́ fi bá ẹnìyẹn sọ̀rọ̀, kẹ́ fi correct ẹ̀, tí ò ń ṣe pé kẹ́ máa bully ẹ̀, tí ò ń ṣe pé kó máa gbọ́ fídíò yẹn tó tún máa wọ depression lọ. Now, in tó ṣẹlẹ̀ sí woman ìṣẹ̀lẹ̀, ṣe fẹ́ kó lọ hang ara ẹ̀ ni? Ẹ fẹ́ kó lọ commit suicide ni? Oríṣiríṣi nǹkan lọ ní Nàìjíríà, environment ibi tẹ́wà nílùú tẹ́wà, oríṣiríṣi nǹkan wà ń bẹ tẹ́lẹ̀ sọ̀rọ̀ lé lórí. How many times lẹ ti jáde lẹ wá educate àwọn èèyàn when it comes to health line yìí, kẹ́ educate àwọn èèyàn? All your gbogbo life yín is ìjà, ìjà, ariwo pípa, ariwo pípa, máa fẹjú tó o. Àǹtí Adébímpé, thanks Kubi. A ní ginger o, tẹ́ bá fẹ́ ra ginger wà available now. Ẹ woman yìí tọrọ ṣẹlẹ̀, ẹ mọ̀ rí o, ẹ mọ̀ rí. Ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ṣèbéyàn ní Yínká yìí tó jáde, at least field kan lẹ ṣàjọjọ wà.
Wọ́n kọ́ wa bá ṣe máa ń handle èèyàn, wọ́n kọ́ wa bá ṣe máa ń stand in the gap fún yàn. Wọ́n kọ́ wa tẹ́ pé téèyàn bá tiẹ̀ ṣẹ̀gan tó bá ń ṣubú, wọ́n kọ́ wa bí a ṣe ní help ẹ̀ láti ṣubú further. A máa assist ẹ̀, a máa help ẹ̀, ó lè wá dìde tán ká ṣẹ̀ jẹ́ kó wá rí mistakes ẹ̀. Ṣe rí empathy yẹn kò lè kúrò lára mi, so èmi ò ní lè handle àwọn èèyàn.
Madam Adébímpé ò ní empathy kankan. Empathy tiẹ̀ tí ó ti forí, ó ti ṣọ́gbó lọ. Ibo ni ṣe ẹni nígbà colleague yín lẹ́jọ́ jẹ́ o. At one a particular time ẹjọ́ jẹ́, this is your sister before before o, kó tó di pé ẹjà òun jáde nsìn with over, ẹ̀yin ò tí ní one 500 followers o, ó ti ní five over going to 2 million or more than that gan. Now she used her platform. She did not subject this woman to bully. She knew pé she's going through a lot right now. Now ẹ jáde, ẹ̀yin lẹ rí èèyàn tí ò shave irun ìdí, ẹ̀yin lẹ rí èèyàn tó sọ pé fine, kò ń ṣe títẹ́nu. Aside àṣemáṣe tó ṣẹlẹ̀ sí woman yẹn, ẹ̀yin fúnra yín tó ń bá mú woman yẹn kan mú yín mú wà. Ọkùnrin tójú ẹ̀ bá fọ́ tí ò ríran, ọkùnrin tójú ẹ̀ bá fọ́ tí ò ríran, ó máa mú ọmọge Ṣáídá. Ṣé ká sọ kò sanra jù, kò tiẹ̀ sanra, kò ṣẹ́ni tó sanra rárá. Ṣé ká sọ ti pupa ẹ̀ ni? Ìdá ó lo cream, kò lo cream, ó bá lára mu. Ṣé ká sọ ti skin ẹ̀ bó ṣe neat ni? Tá bá ń sọ̀rọ̀ nípa, a sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ẹgbẹ́ yẹn sáàsáìdì o. We are talking about ọkùnrin tiẹ̀ rí physical appearance obìnrin, kó sọ pé ọkùnrin tó bá fọ́jú gan, ó máa tì mú Saida kó tó mọ wọn àti Adébímpé. Now, nǹkan yìí wá ṣẹlẹ̀ sí woman yìí, right? Ẹ mọ̀ rí, ẹ jọ ní business rí. Tẹ́ bá tẹ̀ wá fẹ́ sọ̀rọ̀, torí pé ẹ̀ ń sọ̀rọ̀ lórí social media as mental health nurse tẹ́ jẹ́, ẹ ṣe sọ̀rọ̀ pé ókè o, tí àwọn èèyàn bá ń go through àbí nǹkan tó ń kọ yín nígbà tó nǹkan tó gbé pin lẹ́yìn lọ́wọ́, pé téèyàn bá ń go through, tó bá depress, tó ń go through nǹkan, kẹ́ tún máa ṣe kí ni, kẹ́ máa add to it. Ẹ ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo rádaràda tẹ́ ń ṣe lórí social media yìí dá? Ọdún tẹ pé ní láàsì ẹ̀kọ́ lẹ pé lọ́dún yìí. Àti Adébímpé, ẹ̀yin ẹ wò gbà tẹ bóyá bíi 50 lẹ wà lẹ ti bẹ̀rẹ̀ eléyìí tẹ́ ń ṣe lórí social media yìí. Ẹ wo èjì tẹ wà ń sìn. Ẹ lo platform yín kẹ́ fi educate àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ lo platform yín in a positive way. Ẹ wá subject woman yẹn sí bully. Ẹ bẹ̀rẹ̀ sí ẹ wọ́n ló fine. Ṣé wọ́n ló fine yẹn ni òun ni problem tiyín? Wọ́n ló fine, ẹ ó fine, kò shave díẹ̀. So that means pé ẹ̀yin náà ti wà lára àwọn tó ti lọ wo fídíò yẹn, torí tẹ́ bá wo fídíò yẹn, ẹ ní mọ̀ bóyá ó shave àbí kò shave. Ẹ ṣé ẹ kí ń ronú kẹ́ tó sọ̀rọ̀ ni? Àti Adébímpé, ẹ kí ń ronú kẹ́ tó sọ̀rọ̀. Ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, ẹ sọ pé òkè o, ah, báyìí báyìí o, ìwọ ọmọbìnrin, lóòótọ́ yín tó ṣe kò dáa, ó ti ṣe, ó ti ṣẹlẹ̀, but next time, wẹ̀ bí èfà rẹ̀ kíní kan, kẹsàn àwọn ọ̀rọ̀ tó máa ní làákàyè tẹ́lómi máa gbọ̀gbọ́ tá sọ pé látijọ́ tí Adébímpé ti ń sọ̀rọ̀ lórí social media, ọ̀rọ̀ tó máa kọ́kọ́ sọ tó nítumọ̀ ni. Kò sẹ́ni tó sọ pé kẹ́ side ẹ̀, kò sẹ́ni tó sọ pé kẹ́ pamper ẹ̀ ṣáídá, but ẹ ṣe eléyìí fi ń yọ èébú lára ẹ̀. Ẹ̀yin fúnra yín tẹ̀dẹ̀ ń yọ èébú lára èèyàn, èébú tí yín gan-an òun ló ń lọ yìí. Ẹ́ ṣé at this moment, ṣé èébú kẹ́ máa yọ èébú lára ẹ̀, ṣé òun ló nídìí ni?
Or cases bí àwọn èèyàn míì ṣe lè handle ẹ̀. I'm a nurse, mo mọ iṣẹ́ mi, mo mọ̀ nínú tẹ̀yìn. Not band 5 o, I'm a band 6 nurse. Mo mọ̀ pé àwọn kan, àwọn màmá mi kan ti dé band 8, àwọn kan ti dé band 7, but ẹni tó wá láti Nàìjíríà tó bọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ẹ̀, tó dẹ̀ débi tó délé ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé. So iṣẹ́ tèmi kò gba èmi láyè láti lè ná pọ́npọ́n máwọn èèyàn lórí bí ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ẹlòmíì ṣe máa handle ẹ̀. Ṣe mọ̀ pé ẹlòmíì lè handle ẹ̀, ó lè máa mọ̀, but èmi mọ̀ professionally, mo mọ̀ wípé you must show empathy even when you know, even tó jẹ́ pé èèyàn tó ṣẹlẹ̀, àwọn ló wà at fault. You ò ní sọ pé kí wọ́n kú. Ẹni tó ti ń kú already, kí ni mo fẹ́ gbà nínú nǹkan tó kú? I should be able to give shoulder to cry on, even bí mi bá ṣe ẹ̀ ṣe lè mọ̀. We are taught to encourage others, to lift them, you understand, to show empathy.
Àǹtí Adébímpé, ṣé ń gbọ́? Colleague yín lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí o. Either your junior colleague, your senior colleague, colleague is colleague. Ṣé tẹ bá ṣe ṣòtọ̀, ṣé kì í jókòó kẹ ronú, kẹ tẹ lọ́hùn kọ́ tẹ sọ jáde, kẹ lọ tún ṣò yẹn wò ni? Ẹ ṣe làwù làwù yàwù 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 yàwù, ẹ ṣe yàwù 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 yàwù. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí woman yìí, Àǹtí Adébímpé, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí woman yìí, ẹ̀yin fúnra yín lórí social media yìí, ẹ mọ oríṣiríṣi nǹkan tẹ́ ti ṣe.
To empathize with them, even tó jẹ́ pé is their own fault, àwọn náà kọ̀sẹ̀. Iṣẹ́ wa ní ká empathize pẹ̀lú yàn ni.
No, iṣẹ́ ẹ bá wa sọ fún àwọn ní ìlú tẹwà yẹn, ní ìlú tẹwà yẹn, ẹ bá wa sọ fún wọn wípé Àǹtí Adébímpé, iṣẹ́ tiẹ̀ ni kó máa bully àwọn èèyàn lórí social media.
Iṣẹ́ wa ní ká fún
At least ọmọge Saida kò sábà yín ṣe fracas tẹ́ ń ṣe. Ṣọmọge Saida bá yín ṣé ó ti níyàn tó wá ń búrí ni?
Àbó ti ní àbó ti come for anybody nínú yín rí? Ẹ now, ọ̀rọ̀ woman yẹn ṣẹlẹ̀.
Ṣé wọn iṣẹ́ wa ní pé ká sọ.
Ẹ subject ẹ sí bully, ẹ bẹ̀rẹ̀ sí ń bu. Kò sí ní tẹ́ ẹ sọ tán. Ẹ máa dá, ẹ máa gbá àwọn èèyàn mọ́ra. Ẹ máa tẹ́ bá ti dárúkọ àwọn tẹ́ ń dárúkọ lórí platform yín, torí pé ẹ fẹ́ káwọn èèyàn títí wọn kán wá ní kán wá support yín. Ẹ máa ṣe gbogbo nonsense yẹn torí pé ṣáà ń wá bóyá torí ẹ dúró náà. Ok, pẹ̀lú show tẹ́ ṣe fọmọge Saida, torí mo mọ̀ pé ní monetization sórí kíní yín, èló lẹ ti pa lórí kíní ọmọge Saida? Èló lẹ ti pa? Torí pé ẹ fẹ́ powó monetization, ẹ wá máa ṣe kíni, ẹ máa àwọn èèyàn, ẹ máa mú àwọn èèyàn, ẹ máa sọ̀rọ̀ sí wọn bẹ́ẹ̀ ní pé ẹjọ́ ń gbé nínú ilé kan, ẹjọ́ ń sùn ni. Ẹ máa sọ ìtàn gbésí ayé àwọn èèyàn. Ta ló sọ yín di judge lórí social media lórí àwọn èèyàn? Ẹ máa sọ̀rọ̀ sáwọn èèyàn bẹ́ẹ̀ ni pé ẹjọ́ ń jí, ẹjọ́ ń jẹun, ẹjọ́ ń ṣe, ẹjọ́ ń ríra nínú ilé kan ni. Ó ṣe jẹ́ pé ẹ̀yin tó yẹ pé ayé yín ò ń fògo fọ́lọ́run, ayé yín ò ní ìtumọ̀, ó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ máa quick láti jáde láti máa sọ̀rọ̀ sáwọn èèyàn? Tẹ́ẹ̀bà lè tẹ́ẹ̀bà ìsí mọ ṣé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lèèyàn ń gbẹ́nu sí ni? Tẹ́ bá mọ̀ pé ọ̀rọ̀ woman yẹn ṣẹlẹ̀, eléyìí tẹ́ ẹ tún fi add to it, tẹ́ ẹni tó ti wà down tẹ́lẹ̀, tó ń go through a lot, tẹ́ ẹ tún ṣe kíni, tẹ́ túbọ̀ wá subject ẹ̀ sórí social media, tẹ́ bẹ̀rẹ̀ sí ń bu, tẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá lè correct ẹ̀ without bullying her, ẹ̀ dẹ̀ fi sílẹ̀ bó ṣe wà, ẹ̀ dẹ̀ fi sílẹ̀ bó ṣe wà. Now, èèyàn lẹ́ni yìí o tí ò bully ẹ̀ yìí o.
Support wọn. Iṣẹ́ wọn ní ká support wọn.
Ó sọ pé ní ethics of their job, ó lóun mọ ethics iṣẹ́ òun. Does that mean pé Aunty Adébímpé, she don't know ethics of her job? Because sometimes I will look at you wípé, are you for real? No, ẹ jẹ́ tóbi, ẹ jẹ́ ká máa sọ tòótọ́ ọ̀rọ̀. Téèyàn bá lọ sí school tó kàwé, ó máa ní ìyàtọ̀ máa wà láàrin ẹni tí ó kàwé náà. Àwọn age mate yín tó kàwé, tó jẹ́ alákọ̀wé, ẹ wo ló ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí social media yìí? Àǹtí Adébímpé, ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ jókòó, ẹ má fi ojú pé, ah, Joy, ẹ like Joyce Blog. Èmi ò kí ẹ bóyá ń pa likeness yín, kò sí nǹkan tí likeness yín fẹ́ dà fún mi, but ẹ fojú pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ listen sí nǹkan tí mò ń sọ yìí, kẹ́dẹ̀ rò wípé ọ̀rọ̀ gidi lọ́mọ yìí ń sọ o. Ẹ̀yin ẹ kàn jókòó, ẹ wo sáàkù àwọn tẹ́jọ́ graduate in school, ìbájọkùnrin, ìbájọbìnrin, àwọn wo náà wá sórí social media tó ń ṣe rádaràda tẹ́ ń ṣe? Àwọn wo? Ẹ̀yin lẹ ṣèyàwó fọmọ jọ́sí, káwọn ibi tọmọ yín ti lọ fẹ́ yàwó, kán wá máa rí gbé fídíò yín, kán máa rí gbogbo ibi tẹ́ ti ń sọ èèyàn kan fárùn ìdí, kò fárùn ìdí at your age. Èèyàn fárùn ìdí, kò fárùn ìdí, how is that your business? Àǹtí Adébímpé, ẹ mọ̀ pé àwọn tẹ́jọ́ ń ṣe fracas kan ló ń bá yín sọ̀rọ̀ yín sìn. Èmi ń sọ tó tọ́ fún yín because gbogbo ṣẹ́rí olórin yẹn sọ pé yóò di tán o, yóò di tán lọ́la. Gbogbo ohun tí a bá fè ní ṣe á di tán lọ́la. Gbogbo tẹ́ẹ̀dá bá ṣe, ó máa di tán lọ́la. Èèyàn tí kò ṣẹlẹ̀ sí ẹ mọ̀ rí ọjọ́ yẹn náà orí social, ìgbà tó ṣẹlẹ̀ náà lẹ̀ṣẹ̀ ń gbórúkọ ẹ̀ lórí social media. Ẹ dẹ̀ jáde, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀tàn gbèsè ayé yẹn, ayé ẹni yẹn, whereas ìgbésí ayé tiyín kò mú yes. Àǹtí Adébímpé, ìgbésí ayé tiyín fúnra yín kò nítumọ̀. Ẹ̀yin fúnra yín, ẹ máa tó bá yá, ẹ máa brag, you are a nurse, you are this, you are that. Ṣé ẹ mọ ethics of your job gangan? Ìbéyàn ni Yínká tó jáde tó sọ̀rọ̀ wípé As a mental health nurse, kò iṣẹ́ wọn ò gbà pé kẹ́yìn jáde, ẹni tó ti tí nǹkan ṣe, tó ti down, tó ń go through difficulties, káwọn tó wá máa subject ẹ̀ sí bully. Ṣẹ́rípẹ́ ni yìí ń sìn, ó lọ sí school, school ò gbà, kò gba school kọjá. Bọ̀ àǹtí Adébímpé, kí ló dé tara yín ò balẹ̀? Kí ló dé tó jẹ́ pé nǹkan òdì òdì lẹ máa ń ṣe nǹkan sí? Ẹ wá ránṣọ mọ́rọ̀ yẹn, ó lóye ìgbà tẹ jáde, ẹ jáde ní ìjẹta, ṣéjẹta kọ́ nìyẹn? Ẹ fẹ́ jáde bí ẹ̀ẹ̀mejì. No, eléyìí tí mo kà nìkan, ẹ̀ẹ̀mejì. Ẹ kọ́kọ́ ṣe kan láàárọ̀, ẹ tún jáde lẹ́lẹ́kejì. Ṣé tẹ bá wá ń gbọ́ monetization, ṣó ní kó yá yín ní wèrè sórí social media ni? Àìmọye àwọn tó ń gbowó monetization yìí tó ń make owó wọn, tó jẹ́ pé every month wọ́n ìmí ń pa 2,000, ìmí ń pa 3,000. Wọn ò wá bá yéèyàn jẹ́ lórí social media, wọn máa ṣe bí wèrè torí pé ẹ fẹ́ káwọn èèyàn wá wò yín, torí pé ẹ fẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa bully, kẹ́ máa bully àwọn èèyàn, káwọn títí yín kọ́ máa bá yín comment orí burúkú, àwọn tó ti wà depressed now. Kí ni after tẹ́ bá ṣe tán, bó lè ṣe máa fì nígbà tẹ̀rọ ọmọ nìkejì yín? Bó lèèyàn ṣe máa wà tí ò ní ní empathy fọmọ nìkejì ẹ̀? Ẹ̀rẹ́yàn tí nǹkan ṣẹlẹ̀ sí, ẹ̀ṣẹ̀ jáde, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí.
Wọ́n ní pé ká tá a bá lè remove risk, ká reduce the risk. Iṣẹ́ wọn ní tá a bá lè totally wipe up tears wọn, ká reduce ẹ̀. Iṣẹ́ wa ni pé ká gbé wọn dé therapeutic, pé gbogbo ìwà tá a bá máa wù fún wọn, gbogbo nǹkan tá a bá máa ṣe, bá bá ṣe máa ṣe sí àwọn èèyàn, ká jẹ́ kó wà therapeutic fún wọn. As much as a fẹ́ scold wọn, as much as a fẹ́ chastise wọn, gbogbo nǹkan tá a bá máa ṣe has to be therapeutic fún ẹni tá a bá ń render fún. So mo mọ iṣẹ́ mi. I'm a nurse and I'm proud to be one, and gbogbo nǹkan tí mo dẹ̀ ń ṣe, mi ò kí ń go outside the ethics of my profession. Ẹ ní rí mi kí n wá sọ̀rọ̀ patient mi, ẹ ní rí mi kí n sọ pé àfi kéèyàn kú kó kú, because mo understand. Wọ́n kọ́ mi ní empathy, mo dẹ̀ pass, mo pass that model, àwọn proficiency àbí professional whatever model yẹn, mo pass ẹ̀ kó tó fún mi ní pin. So bí ọ̀pọ̀lọpọ̀ ṣe lè handle ẹ̀, èmi ò lè handle ẹ̀. Ẹ má bínú o, mi ì sọ pé nǹkan tí Saida ṣe dá o, but èmi ò ní lè ṣe bí Saida ṣe wà nílẹ̀ kí n tún máa nà mọ́lẹ̀. Mo dẹ̀ láwọn colleague.
Point tèmi fẹ́ fàyọ, ṣóyè ń sìn? Ẹni tó ti wà nílé already, kò sẹ́ni tó sọ pé kọ́tẹ́ nìyẹn ṣe pé ó ṣe nǹkan tó dáa. Nǹkan tó ti ṣẹlẹ̀, wọ́n lọ́bẹ̀ ti gọ́ ọmọ lọ́wọ́, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ò bá mú ọmọ ọmọ tọ́bẹ̀ gé lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí náà, ṣé yẹn máa stop nǹkan tọ́bẹ̀ ti ṣe ni? Ìyẹn máa stop ẹ̀jẹ̀ tó ń dà lára ọmọ yẹn? In tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣóyè ń sìn? Now, ètò yá yẹ, eagle eyes, how you dey? Ètò wá yẹ pé ókè o, kéèyàn wá wò pé, ah, being a mental health nurse or whatever aspect of nurse that you are, you now with the training tẹ́tí gbà ní school, tẹ́tí lọ school, tẹ́tí ṣe gbogbo ẹ̀, you now combine everything together pé okay, irú yàn tí kò báyìí báyìí ṣe, ẹ lè wá fi ṣe topic gan, kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ fi educate àwọn èèyàn. But instead of you to educate that to kẹ́ educate àwọn èèyàn in a positive way, ẹ bẹ̀rẹ̀ sí ń bú woman yẹn ni. Ẹ bẹ̀rẹ̀ àti at her age, nígbà tẹ́yìn lọ bá bàbá Gaddafi tó ṣe tẹ́ ẹ̀yin méjèèjì fira yín, tẹ́ fi ń ṣera yín, tẹ́ fi ara yín ṣẹlẹ́yà lórí social media. Are you not a, what age are you nígbà yẹn? At least you're over 50 then. So ẹ̀yin òwò èjì yín nígbà yẹn, tẹ́ gbé ike kan, tẹ́ ń describe bí kíni má yẹn ṣe rí, tóun náà describe, tó bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi nǹkan pa yín, tó ń sọ pé ẹ̀ ń pe daddy, daddy, daddy lórí bẹ́ẹ̀dì. Ẹ́ ṣẹ́rí pọ́rọ̀ ọ̀tọ̀ sí yín lẹ́nu?
Tẹ́ bá tẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ pé okay o, freedom of speech o, you have right to talk o, is your special is your platform o, right now, ẹ ṣe sọ̀rọ̀ tó máa educate àwọn èèyàn, táwọn èèyàn máa rọ́gbọ́n kọ́ pé, ah, woman yìí o, ẹ kú làákàyè, woman yìí o, ní ọ̀rọ̀ tẹ́ sọ látijọ́ tí mo ti mọ̀ yín lórí social media, this is my first time of watching your video tí mo dẹ̀ rí nǹkan kọ́, tí mo rẹ́ ẹ̀kọ́ kọ́. Ẹ jọ, nísìnyí mo ń ṣe show yìí sìn fún Adébímpé, mo forúkọ ọmọge Saida sí. Now, kí wọ́n á sọ pé torí mo pé mi ìgbà ti Adébímpé, kí wọ́n á máa bu, kí wọ́n á máa bu, kí n bẹ̀rẹ̀ sí í ṣépè fún, kí bẹ̀rẹ̀ sí í soríṣiríṣi ebú fún táwọn èèyàn fi ń bu lórí social media. Ẹ̀kọ́ wo làwọn tó bá wá ń wo fídíò ìlétà, ẹ̀kọ́ wo náà fẹ́ kọ́? Wọ́n máa kọ́ lọ kọ́ ẹ̀kọ́ bọ́ ṣe bí mo ṣe ń búyàn, bí mo ṣe máa sọ̀rọ̀ anyhow síyàn. Ṣé n táwọn èèyàn fẹ́ kọ́ nìyẹn? So ẹ máa ẹ try kẹ jókòó, kẹ ṣe rí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sáwọn èèyàn, ìwọ wọn ní èṣù tí ò bá lè gbà, èṣù tí ò lè gbà ẹ nìyẹn, ẹ filẹ̀ bó ṣe wà náà. Ẹ bá mọ ẹ ní nǹkan tẹ́lẹ̀, ẹ ní ẹ lè educate àwọn èèyàn as mental health nurse that you are. Ṣebéyàn ní Yinka TNT tó sọ̀rọ̀ pé bóyá ó ti láwọn tó ti wọnú ìbọ̀sẹ̀ tó ti sọ pé, à, àǹtí Yinka o, afẹ́kẹ́ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ woman kìnnìkan kìnnìkan mọ́sọ̀, ẹ mọ topic nǹkan tó ń ṣe lórí social media now. Ó dẹ̀ rò pé no, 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 iṣẹ́ tí mo lọ kọ́ school, ọdún 4 tí mo fi lọ sí school, iṣẹ́ mi ò gbà kí n máa ṣerú nǹkan báyìí. Àwọn ẹlòmíì lè ṣe torí pé wọn ò ní knowledge ni, àwọn míì lè ṣe torí pé wọn ò lóye, torí pé kò yé wọn, but not even me tẹ́ pé okay o, gbogbo kíní iná ti kọ́ wa ní school pé téèyàn bá ń down, téèyàn ti tó jẹ́ pé ẹnìyẹn ó ń go through a lot, kó jẹ́ pé gbà yẹn náà ni wàá tún ṣe kíni, wàá tún wá add to it. Ó ní instead of add to it, there's a way you can encourage that person. Are you getting me now? Aunty Adébímpé, mo fẹ́ kẹ́yìn náà gbọ́ nǹkan tẹ́ sọ ń bí.
Nǹkan tó tiẹ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀ mo.
Ẹ mọ̀ pé ẹ believe pé tẹ́ bá tí ì ṣe fracas kẹ́ máa búyàn yẹn.
Nǹkan tó tiẹ̀ jẹ́
Lọ́mọ lọ́wọ́.
Ẹ believe pé ẹ
Kí ló fẹ́ fi lé ọmọ ẹ lọ́wọ́, grandma tó ń.
Àìmọye àwọn tó ń ṣoríire lórí social media tó ń ṣe fracas, tó ti yé, because ẹ bá ẹ ń búyàn lé ní búyàn lọ́la, sáàkù yín ló ń wò yín. Now, ẹ̀yin náà ìgbọ́n nǹkan tẹ̀sán
Ju òbò síta at 53, 54, your nudity is flying all over the place. Kí ló fẹ́ fi lọ́mọ ẹ lọ́wọ́? That's what we're talking here. Àwọn tó ń hail ẹ, ah, ká má kúrò, ká má jalè, ah, Saida clean. Obìnrin tí wọ́n bá rí irun kan.
Ọ̀rọ̀ Saida ṣe wá ka yín lára báyìí? Ẹ wo bẹ ṣe ń fẹ́ fún èèyàn kan wá woman yẹn, ó lóun ní di 35 million. Ẹ máa jáde gbogbo ẹbí ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí fídíò yẹn, ẹ jáde kẹ́ni à, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó fún woman yìí, kíní kan kẹ ẹ ṣe gbogbo yẹn. Ọ̀rọ̀ Saida já jáde, ẹ̀yin lẹ kọ́kọ́ fò jáde lórí social media ẹ, ẹ̀yin lẹ kọ́kọ́ ní. Ẹ̀yin náà wo fídíò tẹ ṣe bíbáyìí.
Inú òbò ẹ ò clean.
Tán bá wádìí nínú fídíò yẹn, ẹ̀ tí wẹ̀ níjọ́ tẹ ṣe fídíò yìí, because ẹ̀ẹ̀mejì lélẹ̀ tèmi ká ò bóyá wájú yẹn lọ ni mo rí tẹ jáde ńjọ́ yẹn. Now, ẹ̀yin náà ẹ gbọ́, mental health nurse o, UK mental health nurse lélẹ́yìí. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Ṣáídá, gbogbo òbò ẹ báyìí, ó ta kókó ta kókó, irun òbò ẹ ta kókó ta kókó, bàjẹ́ kan, ah, ó clean. Obìnrin tó bá fẹ́ send nudity ẹ̀ sọ, wàá fá òbò ẹ, wàá fa dán. Ṣé nítorí pé ó ti pupa? Àwa tá a wá dúdú ńkọ́? Ṣóbò wa pupa ni abẹ́rẹ́ ni dúdú tó bu ẹ pupa. Ẹni pupa náà máa pè ní pọ́pùrọ̀. Tó bá fi irun tó kórun há òbò, òbò ẹ ò nice. Ṣáídá, irun wà ló bù ẹ náà, ó ta kókó ta kókó síbẹ̀ ni náà, ó tún lè yí, ó lè kó mẹ́ kò tiẹ̀ mẹ́kẹ̀ kó.
Ìyá èèyàn kan leléyìí o lórí social media o, ìyá èèyàn kan leléyìí.
Over 50 years of age. Bóyá in another 4-5 years nsìn, woman yìí máa 60. Ṣe bó ṣe ń describe pékùsì oní pékùsì lórí social media, kò mọ́ rí o bọ̀. Gbogbo gbèsè ayé wọn ti wà ní brain wọn wípé gbogbo nǹkan náà gbúdọ̀ sọ di fracas. Wọ́n gbúdọ̀ wọ́n máa fracalize ẹ̀. Gbogbo nǹkan ni wọ́n á gbá àwọn èèyàn wá kó máa fi ṣèjà, kó máa bully wọn, kó máa subject wọn sí bully. Kí ló bá ata ejò lẹni tó lóun bàbá àwọn professor? Wọ́n sọ pé àwọn kàwé, wọ́n ní lálákọ̀wé láwọn ti jáde. Kí ló bá ọ̀rọ̀ péyàn kan kò shave pékùsì, ó shave pé ẹ bá wa bí pé kí ni business woman yìí? Ṣé ara ọ̀rọ̀ náà lélẹ́yìí? All in the name of ẹ ṣàfẹ́ sọ̀rọ̀, ẹ nílò làákàyè kẹ́ ló number 6 yín kẹ́ tó sọ̀rọ̀. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ kò ń ṣọmọ kékeré o, adult ni o. Bóyá tẹ́ bá jọ jójú ẹgbẹ́ ẹ.
Clean. Kọ́ máa kúrò, kọ́ máa jalè. Kọ́ máa kúrò, kọ́ máa jalè. Saida clean lọ́mọ òun.
Nígbà tí bàbá yẹn jọ mi, mo gbà orí mi báyìí ó wá. Nígbà tí bọ̀bọ̀ yẹn tó bẹ̀rẹ̀
Ẹni tó ń bú ọmọge Saidancing, ìgbà tí òun àti Gaddafi tán wá fira wọn ṣẹlẹ́yà lórí social media, òun lélẹ̀ tẹ́ ń gbọ́ yìí.
Báyìí tó dé gbogbo bí tó dé nígbà tó wá gbé orí sí ibi tó bá wáyé yẹn ni wá tẹ orí ẹ̀ ló báyìí. Bọ̀bọ̀, you are handsome o. Bọ̀bọ̀, you are great o.
Kasongo mbona wewe.
Ibẹ̀ ló máa kú sí.
Kasongo yeye.
Abeg, no vex. That last one, I no hear am well. You say wetin?
Nígbà tí bàbá yẹn jọ mi, mo gbà orí mi báyìí ó wá. Sórí nígbà tí bọ̀bọ̀ yẹn tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, tó bẹ̀rẹ̀ sí lè pè láti orí báyìí, tó dé gbogbo bí tó débi tó débi tó sórí nígbà tó wá gbé orí sí ibi tó bá wáyé yẹn, wá tẹ orí ẹ̀ mọ́ báyìí ló wá ni wọ́n sọ pé bọ̀bọ̀, you are handsome o, bọ̀bọ̀ o, bọ̀bọ̀, you are great o, bọ̀bọ̀ o, ibẹ̀ ló máa kú sí.
Kasongo mbona wewe.
Ní pé ah.
Ẹ wá wo boyfriend ẹ, ìgbà tí boyfriend ẹ sọ̀rọ̀ lélẹ́yìí o.
Kọjá ìyá rẹ̀. Ó yẹ kí ni mò ń kọjá ìyá rẹ̀.
Kasongo mbona wewe.
Tó bá wọn ìdáwó bí lọ́mọ mi ṣé wàá gbówó wà fún mi lọ́fẹ̀ẹ́ Adébíyìnpé, ṣé mo ra ticket fún ẹ wá sí ìgbà yìí dá mi lóhùn?
Èwo lórin tẹ́ fi sí gan?
If I invited you to
Orin tẹ́ fi sí gan, jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ, ẹ kàn ń gbé orin sí i.
Dublin, I will buy a ticket for you.
Kasongo mbona wewe.
Ṣé mo ra ticket fún ẹ dá mi lóhùn?
Mobali nanga.
Wọ́n á dé ìwà ìwé náà fa gbọ́mọ́ mi.
Ẹni tó ń bú woman yẹn nìyẹn o, tó ń bẹ̀rẹ̀ tó ń subject ẹ̀ sí bully, tó bẹ̀rẹ̀ sí ń sọ kò farun pékùsì, ó farun pékùsì. Now, àti Adébímpé, ṣèbẹ́yìn fúnra yín gbọ́, ẹ̀yin fúnra yín jáde, wá ń sọ at your age, ẹ̀ ń sọ pé ọmọge Saida at her age, right? The same nǹkan tẹ́ ń sọ sọmọge Saida yẹn at your own age, ẹ̀yin wá ń describe bọ́kùnrin ṣe bá yín sùn, bó ṣe ń lá ìdí yín. Ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀dẹ̀ ṣé fìpẹ́ wà òkè ṣá. Ẹni tó jẹ́ illiterate gan, tó yẹ pé látijọ́ tó ti bí, kò lọ school rí, kò ka primary six rí, inú oko ló ń gbé títí tó fi dàgbà, kò gbúdọ̀ wá sórí social media kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀ ń sọ bọ́kùnrin ṣe bó ṣe láyín, bó ṣe ṣe. Èó UK nurse, àwọn òun lẹ try ṣẹ́rò ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ń jọ́ kìíní àná, àbùkù tara yín ni. Ẹ rò pé fẹ́ fi máa yẹn ṣe yẹ̀yẹ́, ẹ rò pé ẹ fẹ́ wá, ẹ fẹ́ disgrace ẹ, kẹ máa sọ ẹ ó la yín, ó ṣe. Ẹ̀yin náà gbọ́n nǹkan tí máa yìí wọ ìgbà tẹ wá jáde, tẹ bẹ̀rẹ̀ sí bú máa yìí, ṣẹ gbọ́n nǹkan tó náà wá sọ.
Ṣayé wọn màá ní kí wọ́n ní bàbá àgbo ní mí.
Ní ìsọmọ gbóró.
Kasongo mbona wewe.
Kí ló sọ? Bàbá àgbo ni mí, kì í ṣe wú ẹ̀ ló máa ló fẹ́ fẹnu jẹ́ pátá ara ọ̀fẹ́ fi ṣẹnu sọ̀rọ̀ játijàti kan, ọ̀rọ̀ òfò tí ò bá bọ̀ kan mu lẹ́nu bí pé kò tọ́ sí lẹ́nu.
Kasongo mbona wewe.
Olómìnira ló ra gbọ́dọ̀ wo.
Mobali nanga.
Má yẹ kí n sọ̀rọ̀ o.
Mbona wewe.
Ṣùgbọ́n mi, má yẹ kí n sọ̀rọ̀ tó àwọn ọmọ yóò ṣẹ̀ mí. Àwọn ẹwà yé tí wọn mẹ́ta náà fi pọ̀ láyé àwọn ọmọ tó bí.
Kasongo yeye.
Because if you look at it very well, tó fi gbáriwo lórí Facebook, tó fi jáde fún tó ṣe bó ti ṣàwọn ní ìsọ single wọ̀.
Songa libala.
Kí ló dé báyìí?
Omi tèmi nìyẹn ẹni.
Ẹ̀dẹ́ mo mú ẹ lọ sílẹ̀.
Songa libala.
Nígbà tí mo ná owó ẹ dé level kan tí mo kàn ẹ́ débi tẹ́ kí kàn ẹ́ dé bó ṣe ní dọ̀sì tó ó wọ expense bí tí mo mú ẹ dé.
Songa libala.
Mo mú ẹ lọ sílẹ̀ lérí another level, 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 level. So irú títí ẹ nígbà tí mo kàn dé level kan náà kí n gbọ́ fún yín.
Kasongo Nanga.
Ah, bẹ́ẹ̀ ni mi kú ni o.
Ringtone tèmi nìyẹn, anybody tó bá ń dómi, daddy mi fún mi. Daddy mi. Daddy, daddy, daddy mi. That's my own ringtone.
Songa libala.
Ringtone tèmi nìyẹn, anybody tó bá ń dómi, daddy mi fún mi. Daddy mi.
Ṣe rí ẹ̀yin náà gbọ́ mo láti pọ́ọ̀sì kìíní. Ṣe rí ẹlẹ́yà tẹ̀fìrà yín ṣe? Ẹ̀yin lẹ wá ń jáde, lẹ́ ń bú Ṣáídà, lẹ́ ń sọ̀rọ̀ sí ẹ́. Má yìí jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin lẹ tira yín mọ́ òun. Ó níbi tí ó ka yín lára dé pé kóun ṣàwà bá yín sùn, ó lẹ láti ra ticket fóun. Ṣèbọ́mọge Ṣáídà tiẹ̀ ó ń gbowó lọ́wọ́ ọkùnrin ni, àbí bó ṣe fáyẹn, ó ń ṣe ilé tó ìranù tó ṣe, ó dẹ̀ ń gbowó ẹ̀, àbí àwọn tó ń sanwó ẹ̀ ń sanwó ẹ̀ fún ẹ̀yin fún owó tẹ ẹ lọ faṣẹ́ ẹ tọrọkọ́bọ̀ tẹ bá gbà lóṣù, ẹ ti kọ́kọ́ yọ ń bẹ̀, ẹ fi ń sun ra ticket fọkùnrin wá sí another state tẹ wà kó wá bá yín. Àtàdébímpé, ẹ try kẹ ṣe rí, ẹ try kẹ tẹ bá fẹ́ ṣe fídíò, ẹ try kẹ kọ́kọ́ jókòó, kẹ ronú ara yín kẹ tó jáde wá máa sọ̀rọ̀, torí mo máa rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Ṣáídà yẹn, ó wá ó ka yín lára gidi. Ẹ wá serious pẹ̀lú ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ranjú, ẹ bẹ̀rẹ̀ sí ranṣọ, ẹ bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀. Ibi tó ka yín lára dé, ẹ ti kọ́kọ́ ṣe tà kọ́kọ́ fún ẹ rí táwọn tán, ẹ rí pé ẹ ní views lé lórí, ẹ ti wò pé ah, Facebook ó ti ń rìndì lọ, monetization ti ń rìndì lọ. Èèyàn kan wà nínú ìbànújẹ́, woman yẹn ń go through nǹkan tó ń go through, nǹkan tó ṣe kò dáa, ó ti ṣẹlẹ̀ sí, ó ti ṣẹlẹ̀ sí. Ẹ wá ẹ̀yin kan jáde, ẹ fi ń powó monetization nígbà tẹ̀dẹ̀rọ ọmọ nìkejì yín tó wà nínú ìbànújẹ́, tó wà nínú ìbànújẹ́. Where is your empathy, Aunty Adébímpé? As a nurse that you are, àbí ṣe báwọn nọ́ọ̀sì wọn máa ń kí ẹ, wọ́n máa ń kí ẹ fún àwọn èèyàn. Now, in tí ó ṣẹlẹ̀ sí woman yìí ṣẹlẹ̀, ẹ̀yin lẹ jáde lórí social media, lẹ bẹ̀rẹ̀ sí ń bu, lẹ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí. Kò sí nǹkan tẹ́ fi wé tán lórí platform yín jọ yẹn. Ìgbà tẹ́ ti wá ṣe show yẹn fún, tẹ́ ti bu, tẹ́ ti yọ ebú lára ẹ̀, tẹ́ ti ṣe gbogbo ẹ̀, ẹ jọ award wo náà fún yín lé lórí? Ẹ mọ̀ pábùkù ara yín ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ọmọge Ṣáídà, ẹ̀yin gọ́gọ́ fúnra ara yín, ìtàn ayé yín ò mú yes yes. Ìtàn ayé yín, ẹ try kẹ́ máa ní woman's feelings. Ẹ try kẹ́ máa wò pé ẹlẹ́ran ara ọmọnìkejì bí ọmọnìkejì yín leléyìí, ẹlẹ́ran ara bíi ti yín leléyìí. Ẹ èmi ò rí Èèyàn tó jẹ́ nurse lórí social media yìí kó jáde aside you, ẹni tí ó kì í ṣe nọ́ọ̀sì gan mi tí rí lórí social media yìí kó jáde kó wá máa sọ bí ọkùnrin bó ṣe ń láhùn, bí ọkùnrin Yínká tó ń ṣe kíní topic àwọn kíní gan, mi tí ríjọ́ tí Yínká máa jáde tá máa sọ pé boyfriend tóun ní o, bó ṣe ń láhùn leléyìí o, bóun ṣe ń gbére fún leléyìí. Àti Adébímpé, ibi tẹ́ ẹ̀ lójú títì ẹ̀ lójú tí ọjọ́ tó ń sọ, ọjọ́ tó ń pín tìjú ẹ̀ dúró gbà, torí pẹ̀yìn àti Gaddafi níjàǹgbá yẹn, ẹ jáde, ẹ bẹ̀rẹ̀, ẹ rò pé ẹ mọ̀, ẹ rò pé ẹ mọ̀ pábùkù tí yín ni tó máa bú Gaddafi, ẹ̀yin náà máa bú jù, torọ́kùnrin ni Gaddafi. Má yẹn dẹ̀ jẹ́ kó yé wa wípé tó bá ra ticket fóun, òun ò ní wá bọ̀, torí pé o fẹ́ kóun wá bẹ́ẹ̀ sùn, ó ká ẹ lára, o ní láti yọ owó nínú owó tó fi ra ticket fún òun. Irú ẹ̀kọ́ wo lẹ ń kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín? Àti Adébímpé, irú ẹ̀kọ́ wo lẹ ń kọ́ àwọn ọmọ kéékèèké? Ẹ̀ ń kọ́ wọn pé táwọn náà bá tó rú èjì yín kan lọ máa ra ticket fọkùnrin láti another state kó lè wá bá yín, kó máa wá bá wọn sùn, àbí? Ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ẹ ọmọge campus ó ṣe gbá, ó ṣàwo, àsìfù pé ẹ wọ́ọ̀sì jọ ọmọge campus lọ. Ẹ ṣebí Ọlọ́run tó fóun ní pekus náà ló fún ẹ̀yin ní pekus. Pekus títí ẹ dówó fún, tí yín ò dówó fún yín, tí yín ẹ̀yin lẹ tún máa fún ọkùnrin lówó pé kó máa bọ̀, ẹ máa tún ní invite ẹ. Ẹ ibi táyé yín tó ṣe kinní dé. Ẹ jẹ́ lọ ronú ara yín. Bẹ́ẹ̀ ṣe máa ṣe yàwù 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 kiri lórí social media nìyẹn. Ẹ ṣe máa ṣe yàwù tẹ́ máa gbá àwọn èèyàn mọ́ra. Ẹ rò pé àwọn tẹ́ ń darúkọ, tẹ́ ń gbé mọ́ra yẹn, ẹ rò pé wọn ò mọ̀ wá yín ni. Wọ́n ń wò yín from afar ni, because wọ́n mọ̀ pé ẹ stable. Ẹ wọ́n mọ̀ pé ẹ jẹ́ lọ yí orúkọ yín padà kúrò ní Bímpé, ẹ̀yin tẹ́ ń jẹ́ Bímpé pẹ̀lú ẹ̀. Ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ṣàkàlà ṣàkàlà, all in the name of pé ẹ ṣàǹfẹ́ ẹ fẹ́ pa tọ́rọ́kọ́bọ̀ tẹ́ fẹ́ pa lọ́jọ́ yẹn. Ẹ irú ẹ̀kọ́ wo lẹ ń fi sílẹ̀ fáwọn ọmọ lọ́la? The same ẹ̀yin náà bẹ́ ṣe ń kúrú tẹ̀ǹgá lọ́dún náà ni nígbà tẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn àti Gaddafi ṣẹlẹ̀, bẹ́ ṣe gbé kíní ike ragolis, ẹ bẹ̀rẹ̀ sí í sọ obìnrin burú, obìnrin gidi wo lá máa júwe, a máa júwe pé bí nǹkan ọmọkùnrin kan ṣe rí ni, nǹkan ọmọkùnrin yìí kan ṣe rí leléyìí. Ẹ wo ọdún tẹ́ ti ṣe fídíò yẹn sìn, ṣe bóun làwọn èèyàn tún lọ wú jáde tán post. Ẹ máa rò pé torí pé social media, ẹ máa fẹnu yín sọ nonsense kákàkiri, nonsense tí mi ń sọnù yín tó yẹ pé later wọn wá tún wá lo against you. Ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ fò jáde ńjọ́ yẹn, lẹ fi Gaddafi ń pa, lẹ fi lẹ ń sọ̀rọ̀ sí máa yẹn. Ojú kòkòrò náà kọ́ ló mú ẹ̀yìn nígbà tó máa sọ pé à wà bí kinní ẹ̀ ṣe rí, kinní kan, kinní kan, ẹ ti gbọ́ gbogbo kinní yẹn ti wà ní brain yín. Ẹ wá wò pé à nǹkan tó sọ pé ó rí báyìí, ẹ fẹ́ try, ẹ fẹ́ wò wò. Gbogbo àwọn tó gbogbo nọ́ọ̀sì tí ní UK, nọ́ọ̀sì tèmi mọ̀, àwọn tó wà ní UK tí mo mọ̀ tó jẹ́ nọ́ọ̀sì, kò sílè tó ń ṣe rádaràda tẹ́ ń ṣe lórí social media. Gbogbo wọn, wọ́n gbájúmọ́ iṣẹ́ wọn ni. Èyí tó ti ní grandkid, ó gbájúmọ́ grandkid ẹni, wọn máa ṣe rádaràda. Ẹbí àwọn yẹn náà, wọ́n ṣàníyàn tó ń fẹ́ wọn, wọn ṣe wá máa jáde kan, wá máa sọ bí bọ́kùnrin kan o bó ṣe ń la wọn, bó ṣe ń ṣe. Àwọn kẹfí mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ̀ lójútì. Àtàdébímpé, Ẹ lójútì. Ṣẹ́rí ṣò tèmi ṣe fún yín? Hmm? It's coming from a place of love o. Eléyìí ò ń ṣe ṣó tó a máa máa búyàn, tó a máa body shame èèyàn tá a máa ṣe. Mo fẹ́ kẹ́ jókòó wo ṣó yìí, kẹ́dẹ̀ ronú ara yín, kẹ́ wò ó pé láti ọdún tẹ́ ti wà lórí social media, wọ́n máa ti kà á máa ti ka 6 years tẹ́ ti wà lórí social media yìí, pé for 6 years o, kẹ́ tiẹ̀ wá wò pé kí ni nǹkan tẹ́ ti ṣe so far tó ní positive impact. Kò yé yín? Bóyá yẹn máa lè jẹ́ kẹ́ ronú. Ẹ jáde, ẹ máa ṣe, ẹ máa ranjú, ẹ máa sọ̀rọ̀ sáwọn èèyàn, ẹ máa ṣe gbogbo ẹ̀. Àtijọ́ tẹ́ ti ń ṣe, kí ló dà fún yín? Kí ló dà? Ẹ máa mú nǹkan tó tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn, ẹ máa sọ di fracas, ẹ máa sọ di fracas. Ọmọge Saida, ẹ súnmọ́ mi jàre, mo ti sọ Tadé bí n pè fún ṣe rí ní stage tẹ wà báyìí, Lẹ́yìn kẹ́ kọ́kọ́ forgive ara yín, kẹ́ forgive ara yín, àwọn ọmọ yín, àwọn family yín, àwọn ló wà important. Kò yé yín sìn. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ tẹ́ fi sọ̀rọ̀ woman yìí, tẹ́ sọ di content mọ̀ tẹ̀bí, tó bá tún di ijọ́ bíi 2, ijọ́ 3, ẹ tún máa mú story mi, ẹ máa tún gbé story mi, ẹ máa tún wa mọ́nu. Torí mi inú yín sìn, ó ti fi powó lọ. Ẹ mọ orí YouTube gbígbé lọ yìí ni gbígbé lọ yìí. Ẹ̀yìn míì tó dẹ̀ ń jáde tó ń sọ̀rọ̀ ọmọge Saida, ìgbésí ayé ẹ̀ worst jọ ọmọge Saida. Ìmí inú yín kò má kò sínú ní dictionary ẹ̀. Ìmí tó ń sọ̀rọ̀ ọmọge Saida, ẹ máa rí wọn tó máa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ àwọn di judge. Kọ́rọ̀ máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn lórí social media, ẹ̀dẹ́ ẹ̀ máa wò pé ìjọ́ wo làwọn eléyìí, ìjọ́ wo náà di adájọ́ lórí ìjọ́ wo náà di adájọ́. Wọ́n máa give judgement yẹn bẹ́ẹ̀ ni pé àwọn náà bẹ́ẹ̀ ń gbé, wọ́n bẹ́ẹ̀ ń gbé, wọ́n bẹ́ẹ̀ ń sùn. Ìmí yìí sì kò ní idea story ọmọge Saida yìí o. Ó ti lọ sórí ibì kan lórí TikTok, ó ti ń gbọ́ story ẹjọ́ wèrè táwọn yẹn ń rò, ó ti wádìí ẹ̀ mọ́ bí kan, ó ti lọ àbòmíì, ó tún tún gbá another story, ó combine ẹ̀. Òun náà wàá fi ṣe kíni? Ó fi ń create content. Kò yé ní tó ṣẹlẹ̀ sọmọge Saida, ó ti ṣẹlẹ̀ bọ̀. Eléyìí wá máa wò ó pé ẹ túbọ̀ fẹ́ ẹni tó òun ló mọ bó ṣe wà níbi bó àwọn ló mọ bó ṣe feel. Now woman yìí ti already kò wá okay. Now staging series show up on show fún, ṣé yẹn máa sọ ó máa stop nǹkan tó ti ṣẹlẹ̀? Tó stop nǹkan tó ti ṣẹlẹ̀ ẹ́? Àwọn tó ìgbésí ayé wọn ò nítumọ̀ yẹn, àwọn lẹ máa ń rí tó máa kọ́kọ́ fò jáde tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ sáwọn èèyàn. Àsì pé ẹ ti máa ń dúró pé kẹfẹ́ àwọn ẹni yìí ṣẹlẹ̀ yà, àsì pé tí ń dúró díjọ́ tẹ máa fi wọ́n ṣẹ̀sìn. They always quick to come outside. Àwọn ni first person they will come out. Wọ́n wá máa sọ pé àwọn ṣe analysis orí burúkú. Wọ́n máa sọ pé àwọn ṣe analysis orí burúkú. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí woman yẹn, ẹ̀yin ní ẹ ní jẹ́ kí irú ẹ̀mí ìṣẹ̀lẹ̀ sí yín mọ́. Tí ó ti yé òun náà ṣe ń sọ pé when you too much, tó bá ti attach importance on social media too much, when tó jẹ́ pé you don't have life than social media, kẹ máa ṣe fẹ́fẹ́rìtì, lọ party, lọ party, máa ṣe, máa lo cream rádaràda, máa ìmí à bleach, ìmí à sọ̀rọ̀ ẹ̀, ìmí bleach ọlọ́, ó lè ní skin tó dáa, kó bleach, kó má ṣàrẹ̀ yamayama.
Tó bá dé certain age kan, ṣé bleaching náà, ṣé kò ní fade dànù ni? Torí ọkùnrin, ẹ lọ máa ra, ẹ lọ máa ro fowó ra cream. Ṣé Ọlọ́run tó dá mi, skin mi tọ́lọ́run dá mi leléyìí o. Mo mọ ọdún tí mo ti wà nílùú yìí, tí máa fẹ́ lọ ra whitening something something yẹn, ṣé tí máa fẹ́ lọ rà kí ti tọ́ra mi dé ààfin, ṣé máa sọ pé mi rówó tí mo fẹ́ fi rà ni? That means pé tíyàn ẹ bá ń lo bleaching cream, ẹ ń sọ fọ́nà pé ṣé Ọlọ́run ò rí yín ní kó dá yín ní pupa tẹ́lẹ̀ ni? Ọlọ́run tó dá mi ní dúdú, ó mọ̀ pé nǹkan tó dáa fún mi ló ṣe dá mi ní dúdú. Ọlọ́run tó dá mi tí ò fi dá ṣe mí ní funfun, tí ò ń bí mi sí ìlú òyìnbó, ó mọ̀ pé Nàìjíríà tó máa bí mi sí yẹn ló ti wọ̀ òkè fún mi kán bí mi sí. Ẹ wá lọ, èmi àlọ́ máa torí ọkùnrin. Ṣọ ọkùnrin wá wọ̀ tiẹ̀ ni? Ṣọkùnrin wọ̀ tiẹ̀? Ẹ lọ máa lo cream, ẹ lọ máa ṣe kẹ́ lè fine yoyoyoyoyoyo, kẹ́ lè fine yoyoyoyoyo. Gbogbo ẹ̀ náà kò ó ju how many minutes, jìgolo jìgolo, wọ́n á máa gbòyìn pàpàpà pàpàpà. Ó yá, tọ́nà ẹ̀yìn ẹ̀ pàpàpà. Lẹ́yìn tán bá ti come, kí ló kàn? Ara wọn ti wálẹ̀, àbí? Ẹ má ti torí máa ṣakọ wèrè, máa ṣakọ ojoojúmọ́, party lílọ. Wọ́n ròyìn bí ọmọge Ṣáídà yẹn, wọ́n ní ó like party kú, party lílọ, party lílọ. Ẹni bá dẹ̀ ti ń lọ party, wàá fẹ́ máa dress nice, wàá fẹ́ máa ṣakọ, wàá fẹ́ máa ṣe gbogbo ẹ̀, wàá fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Kí ló wà nílé ayé yìí? Nonsense, nonsense. Ẹ bá ti torí máa gbọ́rọ̀ ọkùnrin lérí, máa ṣe máa èmi bí mi bá ṣe serious lórí ọ̀rọ̀ ọkùnrin ẹni kínníkínní náà, kínníkínní náà. Ọkùnrin tó serious, tó ń gbé gbogbo ọ̀rọ̀ ọkùnrin, gbogbo ìgbésí ayé ẹ̀ tó gbé gbogbo life ẹ̀ lórí ọkùnrin ẹ́. Time tó yẹ kí mi inú yín kó wá nǹkan gidi ṣe, ìjà jíjà yìí ni jáde ẹ kó wá ẹ máa fẹ́ fún, máa búyàn, máa ranjú tó. Ìmí inú wọn, tẹ bá rí ìmí inú wọn bó ṣe dọ̀tí, wọn ò ní wẹ̀, wọ́n á ṣí fìlà sórí láàárọ̀ kùtùkùtù, wọ́n á róṣọ máyà. Àwọn bíi àǹtí Adébímpé, wọ́n á róṣọ máyà, wọ́n á máa ṣe ṣó, wọ́n á máa búyàn. Ìmí ò ní fẹnu nínú wọn. Àǹtí Adébímpé, kí tó máa lọ, ṣe rí èélá tó wà lẹ́rẹ̀kẹ́ yín yẹn? Èélá tó wà lẹ́rẹ̀, ṣé èélá ni àbí eczema? In tó wà lẹ́rẹ̀kẹ́ yín tó tóbi, tó tóbi, tó tóbi yẹn, ẹ try, ẹ lọ rí doctor. Bọ́ọ̀ lè ṣe máa jẹ́ nurse tẹ́lẹ̀ take care health yín? Èmi sọ, it's coming from a place of love o. Ṣẹ́rí kinní yẹn, tẹ́ bá treat ẹ̀, ó máa tún máa ta bábò míì, ó máa máa ta bábò míì. Ṣẹ́rí pọ́rùn yín ló wà tẹ́lẹ̀, ó ti wà lẹ́rẹ̀kẹ́ yín, torí jọ́ tẹ̀ ń ṣe fídíò tẹ̀tọ́ ní báyìí ṣe ni mò ń wò yín, ó ti wà obvious. Time tẹ́ fi ń gbé ọ̀rọ̀ ọmọge Ṣáídá tó fi ka yín lára, ẹ try kẹ́ lọ ra cream, ẹ lọ ra cream kẹ́ máa fi kẹ́ lọ treat ara yín, kẹ́ fọ̀rọ̀ ọmọge Ṣáídá lẹ̀. Bó lè yàn á ṣe wà nílùú òyìnbó tí skin á máa dàbẹ́ni tó wà nínú inú oko Ìbàdàn, Because ẹ ní time ìgbà tó bá yẹ kẹ́ fúnra yín ní proper cleaning, nígbà tí gbogbo skin gan bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ ìtawà tí physical ta ti ń rí ojú, bí ta ti lè rí, à ń rí ojú, à ń rẹ́rẹ̀kẹ́, bó o wá ní gbogbo every gan ṣe máa rí lábẹ́. Ẹ̀yin náà lè jáde lẹ́ẹ̀mọ́ bá àwọn èèyàn, ẹ mọ̀ bá àwọn èèyàn. Ẹ máa ń gbà mí, ẹ máa wò pé ẹni tó ń bú yẹn, ẹ tiẹ̀ wò ó ná bó ṣe rí ẹ. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè, ẹ̀yin tẹ́ sọ́ra yín àtòrí TikTok o, ẹ̀yin tẹ́ sọ́ra yín di jọ́ọ̀jì lórí àwọn ẹ̀ẹ́dẹ́rì wọn, wọ́n á jókòó sórí TikTok yẹn, wọ́n á pé márùn-ún mẹ́fà àti gbé wọlé. Ó yẹ wọlé, kí lẹ fẹ́ sọ? Ah, ó má dá kéèyàn níṣẹ́ lọ́wọ́ o. Ó bá ti ṣiṣẹ́ kú lọ, tó ti dé, bóyá ó ti fa 8 hours lọ, ti fa 10 hours, tó ti mọ̀ pọ́n ti jẹ gbèsè ọjọ́ yẹn.
Ṣé wàá dé wàá máa ṣe analysis lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Àìníṣẹ́ ni, torí tọ́rọ́ kọ́bọ̀ tán fún yín lórí TikTok. Ẹ wá jókòó, ó yá, gbé wọlé, kí lẹ fẹ́ sọ? Ẹ wá máa sọ̀rọ̀ lórí ìgbésí ayé àwọn èèyàn. Ẹ máa sọ, ẹ máa sọ̀rọ̀ lé lórí. Ẹ àbí kò ṣe bọ́n ṣe ń sọ nìyẹn? Mi ní interest sí TikTok yẹn. Á ní gbé wọlé, wọ́n ti wọlé, ó yá, á wá porúkọ ẹni tó lẹ́nu yẹn, á porúkọ tó ń jẹ́ lórí TikTok. À ń gbọ́ yín ìyẹn náà nìkan tí mo fẹ́ sọ. Ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò rí rí o, kò mọ̀ rí o. Tí ó bá jẹ́ tí ọ̀rọ̀ ọmọge Saida yóò bá ṣẹlẹ̀, èwo nu yín, mélòó nu yín ló mọ̀? Tó bá lọ pa ìgbà tó yẹ Wàsíù gọ̀ọ́kẹ́ ọmọge Saida, ọmọge Saida, ṣé ẹ gbé kiri ń gbà yẹn? Ẹ̀yin Yorùbá ẹ̀ burú o. Ẹ bá ti rí ọjọ́ ìmí inú yín jọ́ ò lẹ lọ sórí Instagram ẹ̀ tẹ́ bá èyí tó tiẹ̀ mọ́nu yín, jọ́ lẹ bá ṣe advert ọ̀jẹ̀, níjọ́ ò lẹ promote business ẹ̀. Ẹ ti rí i pé kò ṣẹlẹ̀ sí ń sìn, ẹgbẹ́ àánú, ẹgbẹ́ àánú. Ó ṣe jẹ́ downfall ọmọnìkejì yín ló máa ń fún ẹ̀yin Yorùbá yìí láyọ̀. Ó ṣe jẹ́ gbà tẹ́ bá rí pé ọmọnìkejì yín kan ṣubú, ìgbà yẹn ni inú yín tí inú yín máa ń dùn. Ó ṣe jẹ́ yẹn ìṣubú ọmọnìkejì yín, ó ṣe jóun ló máa fún yín láyọ̀. Ẹ́ ẹ̀yin tèmi, ẹ má gbàgbé, ginger wà available o. Ìwọ tó bá ní oríṣiríṣi àìsàn lára, irú ẹni tó ní èélá lára yẹn, nọ́ọ̀sì tó ní, nọ́ọ̀sì ní èélá lára, ṣó ti yé? Ẹ wá ra ginger, ó máa kí ọ gbogbo nonsense tó wà nù yín yẹn, tó ń jẹ́ kó tó ń ti èélá jáde síta, ó máa kí ẹ̀ dànù. Ìwọ tó jẹ́ pé BP ẹ̀ máa ń lọ sókè, bí kò wà ní 160, 180, 170 lójoojúmọ́ ìní. Ẹ wo bá débi pé ṣe ń pariwo àtàyèjì lórí ọ̀rọ̀ Saida, ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ, bẹ́ẹ̀ ni BP ẹ̀ máa lọ sókè ńjọ́ yẹn tó ń pariwo tọ́rọ̀ yẹn ká lára. Ẹ wá ra ginger, a ní ginger